Yeah. Oh, àǹtí, ṣé ọ̀dẹ́ oko bàbá mi rí? Rí pàǹtí. The grass ain't greener on the other side. Side. Rántí, ọmọláyàjọ káyọ̀ kárí. Wọ́n gbé fẹ́ parí. Ayọ̀ wá mi rí. Encyclopedia àbúrò Wikipedia. Yeah. Love and law, love and law, love and law. Oh, you are love and law, love and law, love and law. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sẹ́rí mọ́gì. Love and law, ó jẹ́ ráyé jẹ́. Love and law, see what you have done. This attitude is a rada rada. Look at you, ó ń ṣe pálapàla. Love and love, fry pan to fire. Love and love, what a wrong desire. Adùn kékeré tó lọ mú ìkorò wá. Oh, this is on you, don't you blame nobody. Love and love, love and love, love and love. Oh, you are love and love, love and love, love and love. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sẹ́rí mọ́gì. Love and love, ó jẹ́ ráyé jẹ́. Love and love, see what you have done. Yeah. La-di-da-do-do-do-do-do-do-do-boo. Yeah, love and love. This is And that is law.
What do you want from me?
Mo ní ìrànlọ́wọ́ ẹ ni.
Ìrànlọ́wọ́ mi? Irú ìrànlọ́wọ́ mi wo ló fẹ́? And I don't know. Whatever ìrànlọ́wọ́ mi tó bá fẹ́, Mrs. Ọmọnáyàjọ Ajike Blankson. Of course, it's a no from me. Yes. And I'm not sorry about it. Jẹ́ ká máa lọ.
Ibo?
Home.
Home?
O ní gbogbo eléyìí tó ń ṣe yìí náà. Better wipe off your face.
Pàǹtí, the grass ain't greener on the other side, side. Rántí, ọmọláyàjọ káyọ̀ kárí, wọ́n gbé fẹ́ parí.
Ayọ̀ wá mi rí encyclopedia àbúrò Wikipedia.
He's not talking to me. Erife, I am sorry. Please come home. Erife, ìwọ nìkan ló lè bá mi bá sọ̀rọ̀. Yes, he's my husband, but he's your father. Erife, please. Erife. Hello, Erife.
Ah, sure. Àwọn ọmọ ṣe. Ẹ kò sí problem. Oh, wo máa ń pè é lálẹ́ o jàre. Máa ń pè é lálẹ́. Pẹ̀lẹ́. Ẹ ṣé. Ìbílẹ̀ yìí ṣì wà tẹ́ ẹ̀ ń sunkún àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sì wà ń bí tẹ̀ ń wọ ẹkún mu bí egbèrè. Sister, ẹ dúró nígbà tẹ wá sá wá sọ́dọ̀ tèmi ń sìn. Tẹ sá wá síbi, kí lẹ fẹ́ kí n ṣe? Ní pẹ́pẹ́ sí o, ọkọ yín ò súnmọ́ yín o, kò bá yín sọ̀rọ̀, kò ṣe gbá o, kò ṣàwó o, kò ṣe kókó bàbá sásùn. Ẹ jọ, tó bá yẹ pé yín ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, ṣé máa bá rú ẹni bẹ́ẹ̀, ṣe máa bá sọ̀rọ̀? Ẹ lè bá sọ̀rọ̀, ẹ lè bá sọ̀rọ̀ torí nǹkan tó ti ní lójújò lè lọ, ó wà. Ẹ tó bá yẹ pé mi ló ṣe irú ẹ̀fọ́ mi ò tiẹ̀ nígbà, but that nice gan. Ọlọ́run, wọ́n nice because tí wọn ò bá nice, wọn ò ní jẹ́ kẹ́ kúrò níbi tẹ́ ti wá. Kẹ́ wá kọ́ wá accept yín sínú ilé bẹ́ẹ̀ kẹ́dẹ̀ wá nínú ilé yẹn. Èmi ó sọ fún mi pé tí obìnrin yẹn bá dé sínú ilé mi, from there ó lọlé wọn ni. Ọlọ́run, ó máa kẹ́rù ẹ̀ jáde ni. I don't take nonsense. Ẹ̀yin wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá sáré wá síbí ẹ̀ ń wẹkún mu bí ẹni tí à ń jẹ bí egbére. Ẹ wọn báwọn egbére ṣe máa ń rí. Àwọn egbére inú igbó ẹ̀ tí rí wọn rí tó máa gbẹ́ ní dání báyìí. Wọn á kájọba ẹgbẹ́ ká ẹwẹ́ ṣe ẹwẹ́ ṣe ranjú tẹ̀ sunkún bọ́ ṣe máa ń ṣe nìyẹn tó máa ń sunkún kiri inú igbó. Ẹ wá ń sunkún òfò ń bí. Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ kí n rẹ̀ yín lẹ́kún mi lè rẹ̀ yín lẹ́kún o. Máa máa dákun fún yín ni torí rubbish lẹ ṣe. Rubbish nǹkan tó gbọdọ̀ bá yàn bẹ̀, ìwà dọ̀tí wà òórùn òórùn burú. Ah shit, ó máa ṣe o. Àǹtí mi, ẹ dojú tì mí o, ẹ dojú tì mí, ẹ tẹ dojú tẹ bí. Wọ́n ní tọmọdé bá pa ẹkù, ó máa ń dàjẹ́ ni. Tọmọdé bá pa ẹja, ó máa ń dàjẹ́. Tó bá pa àárọ̀ gidigba, ó máa ń gbé káwọn òbí ẹ̀ wálé. Ṣé èmi jẹ́ èmi jóbi yín? Ṣé mo jóbi yín? Àbúrò yín mo jẹ́, omi jóbi yín o. Àbúrò yín lẹ́yìn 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 lẹ́yìn. Èmi lọmọdé tó yẹ kí n rú wà burúkú yẹn kí n wá wá bá yín lé kí wọ́n máa bá mi wí, ẹ̀yin lẹ́ wá lọ ṣerú rádaràda yẹn. Ṣé tí bá nà yín sìn, wọ́n á ní mo jẹ̀bi? Ẹ mọ̀ ọmọ ẹ gbóná nígbà tẹ wá sá wá síbí báyìí sìn, kí wàá lè fẹ́ kí mi ṣe?
Nǹkan tí mo fẹ́ kó wá lọ bá mi ṣe náà nìyẹn.
Ẹ èmi Kí lọ bá yín bẹ̀ wọ́n? Ọlọ́run ò ní jẹ́. Èmi lójú tì, mo lójú tì téèyàn ò bá lójú tó ń tì, torí pé tí n bá débẹ̀, kí ni nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu wọn? Irú ojú wo mo fẹ́ kọ́ máa fi wò mí? Àwọn máa rò pé ayé ń ṣe family wa nìyẹn. No, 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 I won't tolerate that. Mi ò ní gbà láéláé kí n lọ sínú nǹkan bẹ́ẹ̀, kí n lọ bá yín bẹ̀rù ẹ̀bẹ̀ yẹn láéláé. Ah, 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 irọ́ o, èmi ò lè lọ o. Ẹ dúró náà, àǹtí mi, kí tiẹ̀ lè rí lára bọ̀bọ̀ yẹn? Ẹ kí lè rí lára bọ̀bọ̀ rádaràda ọmọ ọ̀dọ̀ yẹn? Kí lè rí lára ẹ̀ tó fi ń kíyìn, tó ń jìyìn, tó ń jìyìn mọ́nu ilé ọkọ yín? Ẹ tún wá kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀ nábú, ẹ wá lọ sí Emirates, ibi tẹ́ ti lọ yẹ̀yẹ́ ara yín níbẹ̀. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe ń ṣe tó fi ń dùn mọ́ yín?
He loves me.
Hey! He loves me. He loves me. Ẹgbẹ́ àrìndìn àgbà, àrìndìn òpònú àgbà játijàti, àrìndìn àgbà òpònú, òpònú òṣì, ó ti rìndìn jù, ó ṣe rìndìn bó ṣe ń yànjú. Ẹ wo, ṣe rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, èmi ò lè wojú yín sọ ni o, mi ò lè wo, torí ẹ̀ mo ṣe kọjú báyìí pé ẹ gọ̀, ẹ gọ̀, òpònú ni yín, òpònú ni yín, oníranù ni yín. Kí ló dé? Ṣé wọ́n gbé placenta yín lọ ni? Ṣájá gbé placenta yín lọ ni? Ah, ọ̀ọ́dẹ̀ ṣabẹ fún yín torí a gbọ́ sórí kó tó di pé mọ́mì wa kú. Ọmọ ọ̀gá bẹ́ẹ̀ yín gbàtẹ́ kéré. Kí ló dé? Kí ló dé? Ah, ọmọ ọ̀dọ̀, àǹtí, àǹtí, ẹ dójú tì mí o, ẹ dójú tì mí gidigidi gan ni. Ẹ dúró náà níbi orí bẹ́ẹ̀dì ìdùn tí bọ̀bọ̀ yẹn tó ń gbé yín sí, ń rí mi lára, ó ń irritate mi. Mi ò lè wojú yín sọ torí mo respect yín gan, torí ẹ̀ mo ṣe kọjú báyìí, mo fi sọ pópò ní ẹ gọ̀, arìndìn ní yín, arìndìn játijàti, àgbà òṣì. Àǹtí mi, ẹ dójú tì mí o.
Ṣé torí ẹ̀ lọkọ yóò ṣe bá yín sọ̀rọ̀ mọ́nú ilé? Ẹ pa wọ́n tì í. Èyí máa ń pààyàn tì bí aṣọ àkísà ni, ẹ máa pa wọ́n tì ní. Mi ò láì bí ẹ ṣe máa ṣe àtìláyàjọ. Ìgbà míì mo máa ń já yín, ẹ fẹ́ jára yín. Kí ni ó ṣẹlẹ̀ rí tí wọ́n lè dúpẹ́ pé ẹ bẹ̀rẹ̀ sí níbẹ̀ wọ́n, wọn ò dẹ̀ dá yín lóhùn? Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, ẹ sọ fún mi. Ah, táṣìírí bá dẹ̀ tiẹ̀ ti tú nìyẹn, àmọ́ kó ti tú nìyẹn, wọ́n dẹ̀ ti rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin kọ́ lẹ wà at fault náà, bẹ́yìn ni ẹ̀yin kọ́ náà, àṣírí ti tú. Kí wà ní issue tó wá kápá sókè, tó wá ruga sókè bí apá àwọn ní King Kong? Kí ni ìtumọ̀ yẹn? Ah, ẹ gbọ́, ayé ti sọ fún yín. Tó wá torí ọkùnrin lẹ ṣe ló ń kákò, tẹ ló ń ṣe báyìí, tẹ ló ń kákò, tẹ ló ń dàbí arúgbó. Ẹ wá, ẹ jára yín o, ẹ jára yín. Tí kò bá lọ ṣe yín pẹ́rẹ́, tẹkọ̀ lọ pa yín, tẹkọ̀ lọ pa yín, tẹkọ̀ lọ fò sọ́hùn lẹ́ lásán. Wàláhì, ọkùnrin wọ́n á fọ́ obìnrin lórí sàárè yín, wọ́n á ṣáṣẹ́ obìnrin lórí sàárè yín. Èmi gan máa ṣáṣẹ́ ń bẹ̀. Kí ló ń ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀ wọ́n á kákò káàkiri. Ẹ jára yín jàre. Mo já yín títí dẹ̀ fẹ́ jára yín. Ẹ̀yin lẹ ń ṣe báyìí, ẹ̀yin lẹ ń ṣe báyìí, lẹ ń ṣe ra yín báyìí. Ẹ jára nù náà. Mi láì gbogbo eléyìí o. Òkè tó bá ní òkè, àwọn ò tiẹ̀ wá ṣe mọ́. Gbogbo orí wọn kàn yí, orí wọn kàn gbalẹ̀, àwọn ò ṣe mọ́. Ó yẹ mo ẹ já yín tán, ẹ gbọ́ sí gbòòrò, ẹ bọ́ sí gbòòrò gẹ́gẹ́ ṣé kí ni? Ẹ mú sizes oríṣiríṣi, ẹ mú wọn lóríṣiríṣi, wọn ta táwọn bá dúró pé àwọn gan gbà yín. Ṣé tó gbà ẹ sanra, àwọn tó ń gbà yín gan gbà àwọn lẹ́pa ló máa ń like irú size yín. Tó yẹ yín, ẹ sáré mú wọn jẹ, sáré kó wọn jẹ. Tẹ́ bá máa kó wọn jẹ dáadáa, tẹ́ gbọ́nra nù, wàhálà ọkọ yẹn wá bẹ̀yìn, ọkọ yín ó máa wá bẹ̀yìn báyìí. Tó ẹ gbọ́nra nù yàrá mi láì gbogbo tẹ́ máa ń ṣe. Wọ́n disappoint.
Nǹkan tí ẹ dùn mí jù ní gbogbo yín ni pé ọmọ mi gan ò bá mi sọ̀rọ̀, kò bá mi sọ̀rọ̀. Ah, àbúrò mi jẹ́ pé kò sí nǹkan tí mo lè ṣe láyé yẹn, èmi ló máa ń wà. Kò sí nǹkan tí ó fi mi wé tán lé ní, kò sọ̀rọ̀ tí ó sọ sí mi. Ṣé ó dà pé bí ẹ̀jẹ̀ tó jò pa mi ṣe rí nìyẹn? Mi lè rìn ojú kan tí mi kiri ní mi jẹ.
Ojú ń tì yín. Ẹni tí gbogbo wọn bá sọ pé àwọn ò kàn, àwọn ò bá ń ṣe mọ́, àwọn kọ̀yìn sí, ó dà èmi gangan fúnra mi, èmi tí mi mo dúró tì yín. Èmi tí mi gan wà lẹ́yìn, ẹ mọ̀ mí láti ilẹ̀ náà. Ẹ jára nu mi láì bẹ́ ṣe ń ṣe. Ẹ rẹ tó ẹ̀yin tẹ́ fine. Ẹ wá sọ̀rọ̀ ẹ di arúgbó, ẹ bẹ já scarf mò èmi tí mi láyé mi. Ẹ bọ́ sí gbòòrò, ẹ jẹ́ kí wọ́n renovate ilé ọba, kí wọ́n tún ṣe, kí wọ́n kàrẹ́ ẹ̀sẹ̀ mọ̀, kó àṣì kí wọ́n tún paint. Èmi fúnra mi máa fún yín láwọn connections gbọ̀ngàn tó yẹ pé ẹ̀yin gan ẹ má gbàgbé lé. Tẹ́ ẹ máa fi gbà, tẹ́ fi gbà dáadáa, tẹ́ bá gbà dáadáa, tẹ́ gbà, tẹ́ ṣáṣẹ́ sára dáadáa, tẹ́ múṣẹ́ dáadáa, tẹ́ jẹ́ṣẹ́ dáadáa, wà láì gbogbo tẹ́ nǹkan kò yá á gbọ̀n kúrò lára yín. Ẹ gbàgbé ẹ ṣe ti gbọ́ tán bá ti dá yín lóhùn, tẹ́ ti bẹ̀ wọ́n, tẹ́ ti ṣe tán, ẹ mú gbòòrò, ọmọ padà wá bá yín, padà wá bá yín, wá bẹ̀ yín.
Oh, àǹtí, ṣé ọ̀dẹ́ oko bàbá mi rí rí pàǹtí? The grass is greener on the other side, side. Rántí, ọmọláyà jẹ́ káyọ̀ká.
Ọmọláyàjọ, why? Why?
I'm sorry.
No. Oh, you're sorry because of the mess you found yourself, not because you love me.
I love you. I love you from the depth of my heart, and God knows. I've always loved you, ọkọ mi. I do.
Ah.
What's that?
Mo ti gbàgbé pé mo fẹ́ ra ice cream fún ẹ.
Oh no.
Ah, no, báwo?
Kò kàn mí mú ni.
Ò fọ́ ni. Wọ́n ní mọ́tò jàre, ká sáré lọ rà kí time tó lọ.
No, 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 I'm okay, I'm fine. I don't want.
O lè fine. Fine báwo? Ṣé bí mo promise ẹ ice cream?
I'm okay, I'm fine. I don't want.
Ó máa wù ẹ́, jẹ́ kó wù ẹ́. Ẹ́ ṣé bí mi lọ kó ẹ? Ṣé mo ti kéré jù láti ra nǹkan fún ẹ ni?
Oh no, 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 no. Okay, fine, fine. If you insist.
If I insist? Ẹ bọ́ bí, ẹ bọ́ bí, ẹ bọ́ bí. Kí ló fẹ́ ṣe? O fẹ́ wọnú mọ́tò àbí? Ká lọ ra ice cream. Ṣé wọ́n fi ṣí ẹ ni? Ẹ ṣé wọ́n fi ṣí ẹ ni?
Kí ló gbé, kí ló jù?
O tún ń béèrè lọ́wọ́ mi. Ṣé bí ice cream yẹn náà ló mú títí tí tó fi tóbi tó yìí? Ah! Mo ṣe wá rí pé wọ́n ti ń sàṣì ẹ láti lè yín ni. O tún fẹ́ wọnú mọ́tò báyìí ká tún lọ rà àbí? Ká lọ ra ice cream àbí? Ẹ tí fún lọ́wọ́ ní ẹ o. Now listen, I am done with you. Láti wákàtí lọ, tí wọ́n bá ti bí mẹ́tàlá ẹ̀dá, kó tún pe nọ́mbà mi. Tó bá ti mọ̀ pé wọ́n bí ẹ̀dá, dá ẹ̀ nọ́mbà mi lórí fóònù ẹ̀. Èpè tí màá ṣe fún ẹ, wọn ò lè bá ẹ wò lẹ́kọ̀ọ́ yìí.
Ó mọ̀ pé mo sọ fẹ́ pé mi ò fẹ́ mu. Ìwọ ló force mi kí n tó gbà o. Ìwọ ló force mi o.
Àbọ̀ tẹ̀lé ni. Yẹ kó sì kúrò lára mọ́tò fún mi.
Hello. Hello, Káyọ̀kárí. Ó tún ti bẹ̀rẹ̀ o. Mo wà ń glamour.
Yeah. Oh, àǹtí, ṣé ọ̀dẹ́ oko bàbá mi rí?
Kí ló ṣe?
Thank you very much.
For what?
For making me happy.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi, okay? Look, listen, you have a sweet spirit and you deserve to be happy always. Come here. Wá, dúró. Kò yé mi o. Ṣé virgin ni ẹ ni?
Something like that.
Seriously?
Oh, ṣé nítorí Chris? That guy does not care about me. He has been using me. He doesn't love me enough to have me.
This attitude is a rada. Look at you, ó ń ṣe pálapàla. Love and love, fry pan to fire. Love and love, what a wrong desire.
Ah, ó ga gan-an. Nǹkan ń ṣẹlẹ̀ gan-an. No wonder. Ṣé no wonder tó kò gádà liver lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So nítorí ẹni tó ti fọ́ọ̀mù sí mi lélẹ́yìí, torí eléyìí ló ṣe ní liver látijọ́ yìí.
Chris, Chris, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà rárá, mi ò fẹ́ wàhálà.
Ó fọ́ ni wàhálà. Ẹ̀mí ẹ̀ ò gbé wàhálà ni. Tí bá gbé wàhálà mi dé, ẹ lè dúró. Àti wọ́n àtòun kò sẹ́ni tó máa dúró nù yìí. Ṣé ọ̀bí ikú ẹ̀yin méjì tẹ́ bá rí wàhálà mi, ẹ máa sáré lọ ni. Ó ga o, pẹ̀lẹ́ o, Mr. Alájẹkù.
Ó ga. Ṣé ọmọ tèmi ti gbádùn gbogbo mùdùmùdù ara ẹ̀ tán? Ẹ òun ló ṣàwọn ń jọ̀wọ́ lójú. Ó ga. Ó àtòyìn tì. Ṣíọ àtòyìn tì. Ẹ kúrò lójú ọ̀nà fún mi, má lọ fi mọ́tò kan yín lẹ́sẹ̀ dànù.
Love and love, ó jẹ́ ráyé jẹ́. Love and love, see what you have done. This
Babe, what's up now? Kí ló ṣe ẹ́? Àtìgbà tá ti pàdé Chris lọ́sàn-án ni mood ẹ ti change. Kí ló ṣe ẹ́ náà?
Ilẹ̀ kò yé mi ni, kò yé mi rárá ni.
Kò yé ẹ. Kí ni ò yé ẹ?
You claim to be a virgin.
Oh my goodness. I do not claim to be a virgin. I am a virgin.
Ah, dúró, má bínú. Láì ṣe pé orí àwọn méjèèjì ò pé ńgbà tí bọ́bọ̀ yẹn ń sọ̀rọ̀. Torí o gbọ́, o fi etí ara ẹ gbọ́ ńgbà tí bọ́bọ̀ yẹn sọ pé àjẹkù òun ni ẹ́. You heard him.
Àjẹkù. So are you telling me you believed all he said? Arabu lásán nìyẹn. Chris has never had carnal knowledge of me. Never.
Ó ti yé mi.
So are you saying?
Oh, look, I'm sorry. Má bínú, ó kò jẹ́ ó ní bí ọ̀rọ̀ yẹn ṣe rí lára mi ni. I'm sorry, má bínú. Má bínú. What are you doing? Stop. Kí ló ń ṣe?
Baby, I want you.
You're a virgin.
Yeah, I'm a virgin, but I'm an adult.
Look, my dear, listen. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló ṣe fẹ́ máa ṣe nǹkan tó ń ṣe yìí. You don't need that. You don't need láti prove anything fún mi rárá. Má dá nuisance bọ̀bọ̀ yẹn lóhùn, mo mọ̀ pé ẹni tí ò lọ́pọlọ ni. Look, you are not ready for this. You don't have to do it.
Look at my fingers. It's empty. Let's get married.
I love you from the very beginning. Ọkọ mi, kò sí nǹkan tó ṣe láyé yìí tí kò tẹ́ mi lọ́rùn. Nígbà tí ò ṣe pé mo tọ́bọ̀ mi wò rí. Àmọ́ tí bá wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ máa ń kọ mi lóminú. Pàápàá jùlọ, ọjọ́ tí Ayọ̀bámi àti girlfriend ẹ̀ tó ń bá girlfriend ẹ̀ sọ̀rọ̀ nínú kitchen.
Don't AY me. Má AY mi rárá. Ah ah, ẹ̀yin obìnrin ò ṣe ní tẹ́lọ́rùn báyìí ná. Oh, ò ń béèrè lọ́mi kékeré ní ìtumọ̀ ilé. O rò bí mo ríran àbí? Bẹ́ẹ̀ náà ló rò pé mo gọ̀ tó. Mo ríran èmi Stevie Wonder, mo ríran, mo rọ̀ ọ̀kan. Mo rí gbogbo ojú tí wàá ti landlord tẹ́ ń ṣe síra yín láàárọ̀ yìí àbí. Adùn, kí ló ń ṣe ẹnu? Kí ni nǹkan tó fẹ́ gangan? Dá mi lóhùn. Kí ni tẹ́ ẹ sọ fún mi? Kí ni nǹkan tí mo kì í fi ń tẹ́ ẹ lọ́rùn? Mo ti forí ṣe fún ẹ, mo ti fọrùn ṣe fún ẹ, mo ti fara ṣe fún ẹ, mo ti fẹ̀mí ṣe fún ẹ. Nítorí tí ẹni mo ṣe kí n change aṣọ all the time. Mo máa kàn máa change the top lórí jean kan ni. Why? So that I can give you everything you want. What else do you want from me? Okay, o máa sọ fún mi pé ẹ ìwọ kan máa like wheelbarrow. Fine! Mo máa ká ẹ̀kọ́ bí chicken. Not for 2 minutes. I'm not a 2 minutes man, you know that. Eh? Okay, at the point where, okay, o sọ fún mi pé o like inú la plate ẹ, mo dẹ̀ máa la. Ṣé mo kí n jẹ ṣàkí ẹni? Mo máa jẹ ẹdọ ẹ jẹ everything. Ṣé kò tó tó ẹni? Ṣé kò tó ẹni? Ojú kòkòrò ẹ ṣe wá pọ̀ tó báyìí. Tó ṣe sọ mi kí nìkan tó fẹ́ gangan? Ó mọ̀ pé tí n bá bẹ̀rẹ̀ báyìí, 30 minutes for each round. Tó bá dé orgasm yẹn, mo kì í fi ẹ lẹ̀. Why you like this now? Ó bá gbogbo ringtone tó máa ń give. Oh my God, I'm coming. Oh my God, I'm coming. I'm coming. Bó ṣe ṣe ní other time táwọn neighbor wa ń kànlẹ̀kùn tó ń bẹ̀rẹ̀ pé ṣáàdúrà ló lè tó yẹn ni ìwọ náà ah ah. Kí ni nǹkan tó ń wá kiri? No, sọ fún mi, kí ni nǹkan tó ń wá káàkiri? Nǹkan tó bá mú ẹ dìde lórí ẹ̀, ó fẹ́ lọ bì ni. No, má lọ gbẹ̀yàn wá dùn. Èmi ò fẹ́ ní tí ń kẹ́wọ́.
Èmi yàtọ̀ sáwọn kan. Mo yàtọ̀ sáwọn kan. Mo lè má máa gbowó gidi o, but máa ń fowó bẹ́ẹ̀ ṣeré gan. Ó mọ̀ ẹ́. Má worry, mo fi anything kẹwọ́, máa transfer fún ẹ̀ ń sìn.
Ayọ̀bámi.
Ma.
O tí bá mi get ọ̀gẹ̀dẹ̀ tí mo ní kó get láàárọ̀.
Ẹ no, ìgbà tí mo realize pé ọ̀gẹ̀dẹ̀ yìí wà lé ní ó jẹ́ kí n bother.
Yeah, but I want fresh ones. So ọkọ mi sọ pé dòdò àtẹyin ló fẹ́ jẹ lálẹ́.
Ẹ no, but àwọn ọ̀gẹ̀dẹ̀ tó ti pọ́n lọ̀gá máa ń like. No problem. No, no, no problem.
Yeah. Oh, àǹtí, ṣé ọ̀dẹ́ oko bàbá mi rí rí pàǹtí. The grass ain't greener on the other side. Side. Rántí, ọmọ aláyàjọ káyọ̀ parí. Wọ́n gbé fẹ́ parí. Ayọ̀ wá mi rí. Encyclopedia àbúrò Wikipedia. Yeah. Love and law, love and law, love and law. Oh, you are love and law, love and law, love and law. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sẹ́rí mọ́gì. Love and law, ó jẹ́rán yẹn jẹ́. Love and love, see what you have done. This attitude is a rada rada. Look at you, ó ń ṣe pálapàla. Love and love, fry pan to fire.
I can't just stop thinking about you, my love. Bó jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́sàn-án.
I'm blushing.
Ayọ̀jọ́, bó ṣe lówùrọ̀.
Okay now.
I can't just stop. Yeah, ẹ wá pariwo.
Thinking about you.
Olólùfẹ́ mi o.
Yepa!
Olólùfẹ́ mi o.
Àwọn neighbors máa gbóhùn.
Òtútù mú mi bọ̀ wálé. Olólùfẹ́ mi.
Olólùfẹ́ mi.
Olólùfẹ́ mi.
Eh?
Ara mi wà lọ́nà. Àbí ká fèsì ní padà náà.
Ah, irọ́ wà jẹ́ fèsì.
Jẹ́ lọ fọ́lẹ̀ ọkàn náà.
Irọ́ irọ́ má di.
Kí lọ fún ẹ ní tílé tílé mẹ́ta láti.
Tí bá ti dé. Tí bá ti dé,
Má pẹ́ o. Má pẹ́ o. Ọmọ pé nítorí tiẹ̀ náà ṣe dé mi.
Èkúrọ́ alábàápẹ́ wà. Tí ó bá sí àgbàdo tiẹ̀, kò lè sí ògì tèmi.
Kò lè Tí ò bá sí àkàrà tiẹ̀, kò lè sí búrẹ́dì tèmi.
Tí ó bá sí gbẹ̀gìrì tiẹ̀, kò lè sí túwó tèmi.
Tí ò bá sí sweet ẹ, kò lè sí eyín kíkà tèmi.
You're a clown.
Love and law, love and law, love and law. Oh, you are love and law, love and law, love and law. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sẹ́rí mọ́gì. Love and law, oh, jẹ́rán yẹn jẹ́. Love and love, see what you have done. This attitude is a rada rada. Look at you, ó ń ṣe pálapàla. Love and love, fry pan to fire.
Kò ṣẹlẹ̀.
Yes, ma'am.
You're such a good-looking young man.
Please, ma'am.
I have needs.
No, no, no.
Ta ló fẹ́ sọ fún? Ṣé wọ́n tó fẹ́ sọ fún?
Ó ti yẹ kí n fura sí nígbà tó ń ṣe ségesège lẹ́nu iṣẹ́.
Will you just shut up? Má ever sọ fún mi pé kí n má bínú. Ah, ó bà aṣọ jẹ́ fún mi, ó wá ní kí n má bínú. Anyway, kò sí problem. Salary ẹ, òun ni màá fi di. Yes, and I mean it. Ó ní láti bẹ̀ mí. Bó ṣe ń bẹ̀ mí yẹn, ó wọ́n upset mi.
Babe, kí ló dé? Why you so upset?
Ah, can you just imagine this stupid boy? Ó bó ṣe bà aṣọ jẹ́ fún mi. Wow. Can you just imagine?
Àbọ̀ kí ló ń rò tó fi ju aṣọ náà tó tó yìí?
Ma, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ọ̀gá, ẹ jọ̀ọ́.
Gbẹ́nu ẹ sọ̀hún jọ, gbẹ́nu burúkú sọ̀hún. Má bínú jù, má bínú sí. Ìwọ náà ṣàwọn pé kò kí n ṣọmọ bẹ́ẹ̀.
Nǹkan tó yà mí lẹ́nu lọ́rọ̀ ẹ̀ gangan nìyẹn. Mo mọ̀ pé kò ṣerú ẹ̀ rí, mi ìbárò ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Ah! Kí ló ṣe ẹ́? Mo jẹ́ kí n sọ fún ẹ, ó jọlá ìyàwó mi o, àti pé mi ìbárò ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Tí o bá ṣe ìyàwó mi ní salary ẹ̀ tí mo sọ pé màá fi di yẹn, òun ni màá fi di.
Ẹ má bínú, ọ̀gá.
Just get out.
Ẹ ṣé ọ̀gá, ẹ ṣé. Ẹ má bínú sir.
Get out.
Get out jàre, ẹ ranjú mọ́ mi, kí ló ranjú mọ́ mi tó ń fẹjú mọ́ mi fún? Mo ṣáà ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òun ló mọ nǹkan tó ń bá káàkiri.
Amúnibú ni ẹran bí ẹ oníbàjẹ́ òṣì. Tẹ́rù bá ti pẹ́ nínú wa ń bálájọ bí ni.
I bought this shirt £70 nígbà tí mo lọ sí UK.
Wọ́n gbé fẹ́ parí.
It's alright, darling.
Ayọ̀ wá mi rí.
Pẹ̀lẹ́, mo ń bọ̀, máa jọ ní ẹ̀sìn. Sort this.
Wikipedia. Love and love, love and love, love and love. Oh, you are love and love, love and love, love and love. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sẹ́rí mọ́gì. Love and love, oh, jẹ́rọ yẹn jẹ́. Love and love, see what you have done. This attitude is a rada rada. Look at you, ó ṣe pálapàla. Love and love, fry pan to fire. Love and love, Wrong desire.
Káyọ̀ kárí.
Adùn kékeré tó lọ mú ìkorò wá. Oh, this is on you, don't you blame nobody.
Babe.
Love and love, love and love. Oh, you are love and love, love and love, love and love. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are.
And what is Mr. Blankson making this?
Oh, God.
What?
Ah, it's meant to be a surprise.
Really?
It's supposed to be a breakfast in bed.
Ah, okay, bí a kì í padà sórí bẹ́ẹ̀dì nígbà yẹn.
Rárá, má bọ̀ jáde. Ṣé ìyẹn wá tún jẹ́ surprise mọ́ ni? Surprise wo ló tún wá kùnú yẹn sìn? I love you, darling.
Hi. Hi.
Ẹ bẹ̀rẹ̀ sir.
Yeah, báwo ni? Yeah.
How are you?
Fine. Mo ti ṣetán, sir.
Oh, okay. Ṣé àjẹ́ lówó?
Rárá, sir.
Oh, fantastic. Ẹ o lè máa lọ ntẹ̀.
Okay, sir.
Ẹ ṣé.
Okay, madam.
Yeah.
Take care.
So, àkókò jọ máa ṣe since tó ti dé báyìí.
Yeah, what were you doing?
Mo ń try láti ṣe sandwiches.
Okay.
Yeah. So, bá mi mú ẹyin.
All right. What's that?
That was a very good one.
Ah, ṣé o ti àṣetán nìyẹn ni?
Mo mọ̀ bó ti rẹ̀ ẹ́, ó ti rẹ̀ ẹ́. It's alright, jẹ́ kí n fẹ́ time kò sùn. Tó bá dìdájí, màá top ẹ̀. I tell you. Ah. Yeah. Inú brain mi ló ti wá direct. Oh, shit.
So weak.
Can you imagine? Ṣé nǹkan tí máa jókòó tì nìyí? Ẹ́ àṣé mi ti ẹ̀ gbádùn kankan látọdún yìí. Àwítán, ẹ̀wà ni kólúwẹ̀ má sanra. Nígbà tí kò rẹ̀ ní gbòó ní gbòkúgbò. Kò sí wàhálà. Ṣèbẹ́ ni tí ó gbọ́n láwẹ̀ ń gbó.
Love and love, love and love, love and love. Oh, you are love and love, love and love, love and love. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sẹ́rí mọ́gì. Love and love, ó jẹ́ ráyé jẹ́. Love and love, see what you have done. This attitude is a rada rada. Look at you.
Ọkọ mi ò gbádùn oúnjẹ yìí gan.
Yeah.
Yes, sir.
Sorry.
Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ jẹ́ kí n bá yín.
Yeah, bá mu. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Thank you.
Yeah, màá bá wọn clean.
Màá clean
Ẹ jẹ́ sáré clean ẹ̀.
I'm fine, thank you. I can, thank you, please. Thank you. Yeah. I'm fine. You can go. Yeah. You won't enjoy the
Yeah. Of course. Yes.
Ó ga ojú yín rí. Kí ló ṣe yín tó dé yín wọ? Kí ló ṣe yín?
Ó ṣàrántí bọ̀bọ́ àyẹ̀wò mi rí housekeeper wa yẹn.
Yeah, mo mọ̀.
Tí mo sọ pé
Ẹ kí ló ṣẹlẹ̀? Já mi sí i.
Ó dà pé mo ti ń gbádùn kí ni ẹ ojú and ara ti ń ṣe mí bákan, kó má lọ di pé bí ọkọ olúwẹ̀ máa lọ mú àbí nǹkan kan.
Ẹ ṣẹ̀ṣẹ̀ já sí ni àti láyàjọ, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn pé ẹ ti mọ bó ṣe ń lọ gbòòrò. Kí ló ń ṣe yín? Ẹ kí ló ń ṣe yín láti jọ tẹ́lọ́ ń lẹ́gò pẹ̀lú ọkọ yín yẹn? Ọkọ yín tó jẹ́ pé wọn ò mọ kankan, wọn mọ bó ṣe ń ṣẹlẹ̀, wọn ò mọ bó ṣe ń lọ gbòòrò, wọn ò mọ yín mú. Ẹ wo bẹ́ ṣe tó, ẹ wo bẹ́ ṣe tó tó yẹ kí wọ́n mú yín, kí wọ́n handle yín, wọn handle yín, wọn mọ wúlò ẹ̀. I'm very sure pé bọ̀bọ̀ yẹn á ti mọ adùn bẹ̀, á ti mọ bó ṣe ń handle obìnrin, á handle candle yín dáadáa. Ah! Hey, inú mi dùn ẹ̀ṣẹ̀ ó yẹ gbà nǹkan ẹ. Èmi tó yẹ pé mo mọ bó ṣe ń lọ gbòòrò, mo mọ oríṣiríṣi sizes. Bẹ́ẹ̀ ni, size oríṣiríṣi ló wà. Cucumber wà, banana wà, plantain wà lóríṣiríṣiríṣiríṣi. Ìmí àwa attic, wọn ò ní mọ̀ lò. Ìmí àwa agùn, wọn ò ní mọ̀ lò. Ìmí àwa aríkúnkún, wọn dẹ̀ mọ bó ṣe máa lò tó máa lò dáadáa. Àmọ́ oríṣiríṣi, ṣùgbọ́n ẹ̀yin ṣe ti mọ bó ṣe ń lọ gbòòrò, ẹ ti rí bó ṣe rí. Sòrú wíbẹ̀ ṣe wà á sí, màá pick fún yín. Màá ní bóyá àǹtí mi eléyìí ogun lọ́ngí ni, àǹtí mi eléyìí short ni, àǹtí mi eléyìí. Ẹ ti mọ̀, ẹ kàn máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ah, ilẹ̀ sọ ẹ̀ já sí.
Ó ní mo ti pàdé ọmọ yìí o.
Kí ni ẹ fi yọ lẹ́jàre ìgbà tó jẹ́ pé virgin lọkọ yín fẹ́ yín, from virgin to house, ẹ mọ̀ kankan, mummy and daddy lẹ mọ̀ ṣe ẹ tó yẹ kọ́kọ́ yín mú yín, tó yẹ kọ́kọ́ yín mú yín, kọ́kọ́ yín mú gírí gbà, toilet gbà, bathroom gbà, everywhere pé ọ̀kan egbò ká ní wọ́n fọ̀ yín dáadáa ni, tí wọ́n mú iṣẹ́ yín dáadáa, tí wọ́n láṣẹ yín dáadáa, tó gbọ́ṣẹ́ yín dáadáa, wàhálà yẹn ti jò. Ẹ wọ́n bẹ́ ṣe tó ẹ wá lọ́mọ ọmọ yẹn, ẹ kó mọ́ra báyìí o, ẹ kó mọ́ra gidi gbọ́n. Ọmọ kan máa advice yẹn, má yẹ kọ́kọ́ yín ká yín, wọ́n bá fi lè ka yín, mi ò sí ń bẹ́ẹ̀, má lè mọ̀ mí rí o. So ẹ ti ríṣẹ́ bó ṣe ń lọ gbòòrò, máa bá yín wá àwọn sizes oríṣiríṣi.
Ẹ jọ, ebi ń pa mí, kí la lè rí jẹ?
Ebi ń pa yín lórí ọ̀rọ̀ táwa ńlẹ̀ yìí?
Ebi wa nípa mí pẹ̀lú gbogbo ètò sọ̀kalẹ̀ yìí, kí ló kó fún mi lọ? Banana long, cucumber, gbẹgbẹgbẹ, èyí tá a ṣe gan àti ìjàwọ́nú ẹ̀, ó tún ní ó fẹ́ bá mi wáṣẹ́ mi. Bóyá kẹ́ má worry, ẹ jẹ́ àfẹ́sẹ̀ tá a ṣe ń jẹ yìí lọ.
Ẹ oúnjẹ mẹ́rin lẹ́ẹ̀ tí ì jẹ ẹ oúnjẹ ó bẹ oúnjẹ náà lẹ́jẹ̀ títí tí ẹ ó bẹ sanra. A ní kẹ́ jẹ kinní tà ń sọ, ẹ jẹ àwọn kinní tà ń wí. Màá já yín kùtùkùtù.
Lọ́dọ̀ èmi tẹ wá yìí, ẹ mọ kankan.
Don't make me miss you too much.
Èmi tiẹ̀ ti miss already. But mo assure ẹ pé mi ní pẹ́, right?
Má pẹ́ o.
Yeah, I won't. All right, darling.
Drive safe.
Yeah, I will. Thank you.
Who? Ayọ̀bámi, stop, stop. This has to stop. Like, seriously.
Really?
Yes, really.
Come on, you need this. Don't you know yourself?
Ayọ̀bámi, nǹkan tá à ń ṣe yóò lẹ́tọ̀ọ́. Mo ti bẹ̀rẹ̀ sí ní kórìíra ọkọ mi. Yeah, really.
But you know you need this, right? Huh?
Ayọ̀bámi.
Isn't it? This is what you've been missing. Ah. Yeah. Ayọ̀ ti wá rí nsìn, right?
Yeah. Oh, àǹtí, ṣé ọ̀dẹ́ oko bàbá mi rí? Rí pàǹtí. The grass ain't greener on the other side. Side. Rántí, ọmọláyàjọ káyọ̀ká.
Ẹ̀rífẹ́.
Wọ́n gbé fẹ́ parí. Ayọ̀ wá mi rí. Encyclopedia àbúrò Wikipedia. Yeah. Love and law, love and law, love and law. Oh, you are love and law, love and law, love and law.
I'm sorry.
You're sorry? Did I just say you say you're sorry? Mommy, mi ò ní pé kẹ́ má ṣèrànù, bó tó bá fẹ́ ṣèrànù, ṣé pẹ̀lú outside bí ẹni? That thing! Mommy, this is a shameful act. Why? Why?
Ẹ̀rífẹ́, èyí tí ò yẹ pọ̀ ju èyí tó yẹ lọ.
Please! Mommy, ọ̀rọ̀ ò dùn lẹ́nu yín. Kò sí explanation tẹ́ fẹ́ ṣe fún mi sí tó fẹ́ yé mi. Eléyìí tí ní lójújú olè lọ. Mommy, what you did was so shameful. In case you don't know, I am highly disappointed in you. Excuse me.
Ẹ̀rífẹ́. Ṣé òyìnbó mo àlè ìfẹ́ lórúkọ fún bàbá ẹ̀ báyìí?
See, babes, if you ask me, at this point in time, this is the best time for us to leave. Because nǹkan tó ti lè mú ọmọ ẹ rí wa, kò sáṣìírí kankan tá à ń bò mọ́ náà, ọkọ ẹ ló ti rí wa yẹn.
What do you advise I do?
See, babes, come with me. Come to a place of happiness. Look, I know you're not happy in this marriage. Huh?
And your girlfriend?
See, nothing matters to me at this point but you.
You think so?
I know so. So just okay.
Baby.
How are you?
I'm very well.
Oh, my darling daughter.
Oh, I miss you.
Missed you too. Sure, okay.
I'm fine.
Yeah.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ kò kọjá faradà.
Pẹ̀lẹ́. Ah, ṣé wàá lọ freshen up kí n bẹ́ẹ̀ ṣe oúnjẹ?
Wo, ẹ jẹ́ kí n bá yín jókòó sí ìbàjẹ́ díẹ̀ náà.
All right.
Yeah.
Daddy, I would love to talk to you. Tẹ́ bá ṣe tán.
Ah. It's okay. Bóyá o tún fẹ́ béèrè nǹkan nìyẹn.
Oh, obviously.
Oh my God.
Baby, give me a minute, please.
Oh, all right. Okay. Bóyá kọ́kọ́ kọ́kọ́ fún mi fruit náà. Yeah. Yeah.
Bàbá mi rí pàǹtí. The grass and green on the other side.
Mommy. Mommy.
Ọmọ náà yàjọ́.
Mommy can sleep now. Ẹ jẹ́ kí n lọ wọ̀ wọ́n second.
All right. Yeah.
Mommy.
Ayọ̀ wá mi rí encyclopedia àbúrò Wikipedia. Eh. Love and law, love and law, love and law. Oh, you are.
Daddy, Daddy, I can't find Mommy. Look at what I said.
Love and law. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh.
Kayo, carry my love. I cannot voice those feelings to you because I'm so scared. I'm scared that you'll be angry with me. I'm scared that you'll retaliate and hurt me. But most of all, I'm scared that you will not care. We met in an awkward way and I fell for you pretty quickly. And within a week of us getting together, we were inseparable. You were my everything. But my dear, this is not working anymore. I have needs that you're not meeting, and I can't do this anymore. I am sorry. I still love you, but I need Iwamiri more. Omolayajo, your wife.
What are you doing? Stop. Kí ló ń ṣe?
Baby, I want you.
You're a virgin.
Yeah, I'm a virgin, but I'm an adult.
Look, my dear, listen. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló ṣe fẹ́ máa ṣe nǹkan tó ń ṣe yìí. You don't need that. You don't need láti prove anything fún mi rárá. Má dá nuisance bọ̀bọ̀ yẹn lóhùn, mo mọ̀ pé ẹni tí ò lọ́pọlọ ni. Look, you are not ready for this. You don't have to do it.
Look at my fingers. It's empty. Let's get married.
Bó ṣe ń bẹ̀ mí yẹn, ó wọ́n upset mi.
Babe, kí ló dé, why you so upset?
Can you just imagine this stupid boy? Ó bó ṣe bá aṣọ jẹ́ fún mi. Can you just imagine?
Àbọ̀ kí ló rò tó fi ju aṣọ náà tó tó yìí?
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá mi bí ọ̀gá, ẹ jọ̀ọ́.
Gbẹ́nu ẹ sọ̀hún jọ, gbẹ́nu burúkú sọ̀hún. Má bínú sí ìwọ náà ṣàwọn kò kì í ṣọmọ bẹ́ẹ̀.
Nǹkan tó yà mí lẹ́nu lọ́rọ̀ ẹ̀ gangan nìyẹn. Mo mọ̀ pé kò ṣerú ẹ̀ rí, mi ìbárò ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Ah! Kí ló ṣe ẹ́? Mo jẹ́ kí n sọ fún ẹ, ó jọ láyàwó mi o, àti pé mi ìbárò ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Tí o bá ṣe ìyàwó mi ní salary ẹ̀ tí mo sọ pé màá fi di yẹn, òun ni màá fi di. Just get out.
Ṣé ọ̀gá, ẹ ṣé.
Get out.
Get out jàre, lè ranjú mọ́ mi, kí ló ranjú mọ́ mi tó ń fẹjú mọ́ mi fún? Mo ṣáà ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òun ló mọ nǹkan tó ń kú.
And what is Mr. Blankson making this early?
Oh God.
What?
Ah, it's meant to be a surprise.
Really?
It's supposed to be a breakfast in bed.
Okay, bí a kì í padà sórí bẹ́ẹ̀dì báyìí.
Rárá, má bọ̀ jàre. Ṣé ìyẹn wá tún jẹ́ surprise mọ́ ni? Surprise wo ló tún wá kùnú yẹn sìn? I love you, darling.
Hi. Hi.
Yeah, báwo ni? Yeah.
How are you?
Fine. Mo ti ṣetán, sir.
Oh, okay. Ṣé àjẹ́ lówó?
Rárá, sir.
Oh, fantastic.
O lè máa lọ́ntẹ̀. Ẹ ṣé.
Okay, madam.
Yeah.
Take care.
So, àkókò jọ máa ṣe since tó ti dé bíbá.
Yeah, what were you doing?
Mo ń try láti ṣe sandwiches.
Okay.
Yeah. So, bá mi mú ẹ.
All right.
Yes, sir.
Sorry.
Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ jẹ́ kí n bá yín.
Yeah, bá mi.
Daddy, I'd love to talk to you. Tẹ́ bá ṣe tán.
Ah. It's okay. Bóyá o tún fẹ́ béèrè nǹkan nìyẹn.
Oh, obviously.
Oh my God.
Baby, give me a minute, please.
Oh, all right. Okay. Bóyá kọ́kọ́ kọ́kọ́ fún mi fruits náà. Yeah. Ah.
What's that?
That was a very good one.
Ah, ṣé o ti ṣetán nìyẹn ni?
Mo ó ti rẹ̀ ẹ́, ó ti rẹ̀ ẹ́. It's alright, jẹ́ kí n fẹ́ tàn kan sùn. Tó bá dìdájí, màá tọ̀. I tell you. Ah. Yeah. Inú brain mi ló ti wá direct. Oh shit. So, so weak.
Can you imagine? Can you imagine?
Ọmọ náà yàjọ. Ayọ̀wámi, you are in for this.
Why are you beautiful? But wait, wait, ṣé mo ti ever ya sórí lójú ẹ?
Hey!
No, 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 no. That's just a sign that I'm hiding nothing from you. Good.
I love you.
Yes, love.
I just hope I'm not gonna regret this.
Ọmọ orúfẹ́ tí mo ní sí ẹni o. Kì í ṣe ìfẹ́ ìtàn rárá. I understand, I mean, if you're skeptical about the kind of feelings I have for you. But trust me, I know what I feel. Yeah, mo mọ̀ pé a kì í ṣẹgbẹ́. But as far as I'm concerned, age is nothing but a number. All I just need from you is just to trust me. Will you do that for me? I love you.
I love you more.
And that's for the queen in you. For the princess. And that's for my love.
Bá mi rí, rí, pàǹtí. The grass ain't greener on the other side, side. Rántí, ọmọláyàjọ káyọ̀ kárí. Wọ́n gbé fẹ́ parí. Ayọ̀ wá mi rí. Encyclopedia àbúrò Wikipedia. Yeah. Love and law, love and law, love and law.
Ayọ̀ wá mi rí. Ayọ̀. Ayọ̀. Ayọ̀ wá mi rí. I'm here. Ayọ̀! Ah! Hey! Look at me. I mean, Ayọ̀, Ayọ̀. So, Ayọ̀! Ah!
Jẹ́wọ́ àbí?
I need to speak with my lawyer.
Ó jọra ẹ lójú gan-an. Kí ló gbójúlé gan-an? Ta ni ẹ́? Ó pààyàn tán, ó náà wá lọ́ọ̀yà. Ṣé lọ́ọ̀yà ló máa ṣe ìdájọ́ ẹ ni? Ẹ́? O ò ní sọ̀rọ̀ àbí? All right. Kò sí wàhálà.
Love and love, oh, you are.
Ọkọ mi, sorry. Kayo Kari, thanks for coming.
Okay.
I'm sorry for my past deeds.
What do you want from me?
Mo ní ìrànlọ́wọ́ ẹ ni.
Ìrànlọ́wọ́ mi? Irú ìrànlọ́wọ́ mi wo ló fẹ́? And I don't know. Whatever ìrànlọ́wọ́ mi tó bá fẹ́, Mrs. Ọmọnáyàjọ Ajike Blankson. Of course, it's a no from me. Yes. And I'm not sorry about it.
Daddy.
Yes, darling.
So what do you want to do now?
Honestly, man, I'm lost.
Bàbá ẹ̀rí ìfẹ́, ọkọ Ọmọláyàjọ́. Àbí she's still legally married to you? Ẹ ṣáà ti divorce.
Are you saying that?
Yes, Daddy. Daddy, etí wo ló fẹ́ báyọ̀ gbọ́? Ní pé ìyàwó Barrister Kayo Kari Blankson, Senior Advocate of Nigeria, ní pé ó ṣẹ̀wọ̀n, kò kàn ṣẹ̀wọ̀n lásán o. Ó tún fi ẹ̀sùn apànìyàn kan. Daddy, bẹ́ẹ̀ bá ti ẹ̀rù tẹ́ anybody, ẹ̀rù tèmi. Báwo ni mo ṣe fẹ́ rìn ní school? Ok, tí bá má rí nǹkan, bọ́kọ mi ò bá tiẹ̀ worry, ọmọ ẹbí ọkọ mi kọ́. Ẹ̀rù tèmi náà, bàbá ẹ̀rí ìfẹ́. And I know you are this hot because you still love her. I can see it in your eyes.
Ẹ̀rí ìfẹ́!
Love and love, ó jẹ́ ráyé jẹ́. Love and love, see what you have done. This attitude is a rada-rada. Look at you, ó ń ṣe pálapàla. Love and love, fry pan to fire. Love and love, what a wrong desire.
Fóònù yìí la rí bíbá ilé ẹ̀kọ́. It's not even coming on. Ṣé wọ́n ló ní?
Wọ́n ṣe tèmi, mo dẹ̀ ṣe tún wo kò ṣe tẹ̀gbọ́n mi náà.
Mama ní láti jáde.
Yeah.
Okay.
Mr. Bayo, I expect yín ní station lánàá, àárín ṣé kò sí tẹ̀ fi wá?
Officer, ẹ wò, ẹ má bínú pé ẹ rí mi ní station yín lánàá. Mo sáré lọ rí àwọn client mi kan ní ibi tí mo dẹ̀ lọ yẹn wà very important, nítorí ẹ lè ṣe rí mi station yín lánàá.
Ẹ fìyẹn lẹ̀, ta ló ń jẹ́ Adùnọlá?
Adùn, Adùn. Ah, sorry, Adùn. Girlfriend ẹ̀gbọ́n mi ni.
Òun ló ní fóònù tí a rí nínú ilé yín lọ́jọ́ yẹn. Dájúdájú kò mọ ibi tó sọ fóònù yẹn sí mọ́, nítorí pé wọ́n ti block fóònù yẹn. A dẹ̀ ń pe nọ́mbà orí fóònù yẹn, ó ń ring síbòmíì.
Officer, mi ò rò bẹ́ẹ̀ o, nítorí pé Adùn girlfriend ẹ̀gbọ́n mi ni. Kò dẹ̀ ń ṣàjòjì lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ó lè lọ bẹ̀ kó drop phone ẹ̀ kó padà wá mú.
Bọ̀ ìyẹn ò sọ pé kí fóònù yẹn má lọ náà.
Officer, mi ò understand nǹkan tẹ́ ń sọ.
Ok, ẹ má worry, gbogbo ẹ̀ máa níyànjú. Ṣẹ gbọ́, ó máa tó níyànjú láì.
Mo nífẹ̀ẹ́ ayọ̀ wá mi rí kan. Mi ò mọ̀ọ́mọ̀ ṣekú pa, mi ò dẹ̀ lè ṣekú pa. Mo kàn notice pé kò kí n gbé call mi mọ́ anytime tí mo bá pè é. Tí n bá sọ wípé mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, kó wá sọ pé kí n má wá. Mi ò mọ nǹkan tí mo ṣe fún un ní ọjọ́ kan.
Oh, what is your program? Ah, Adùn, kí ló ṣẹlẹ̀? Kí ló wá kiri?
Kí ni question wèrè tó ń béèrè lọ́wọ́ mi? Àṣé o useless báyìí? Ah, àṣírí ẹ̀ ti tú o. Àṣé o báyàwó ọ̀gá ẹ̀ sùn ló ṣe gbé kọ́ mi látọjọ́ yìí. Ah, àṣé o useless báyìí. Olórí burúkú ni ẹ o. Ah, ó wá wo èèyàn títí ọ̀rẹ́ èèyàn tó fẹ́ fẹ́ mọ́. Mo wá pè é látọjọ́ yìí. O ò gbé kọ́ mi, àṣé torí ò báyàwó ẹ̀ sùn ni. Wọ́n gbogbo àdúgbò ẹ̀ ni màá rojọ́ ẹ̀ fún. Mo máa pe ọkọ ọ̀gá ẹ̀. Máa pè wọ́n sì ti máa sọ fún wọn pé òun báyàwó ẹ̀ sùn. O ò lọ́pọlọ rárá. O ò gbọ́ o. Ò báyàwó ọ̀gá ẹ̀ sùn. Ah, wèrè ni ẹ́. Mi ì mọ̀ pé useless báyìí.
Ẹ wá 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 Adùn. Ṣé o ti wo fèyí kọ́gbọ́n jù lẹ́jọ́ mẹ́ta yìí àbí nǹkan bẹ́ẹ̀?
Kí nìyẹn wá mí?
O ti fẹ́ máa act àbí? O ti fẹ́ máa bẹ́? Wàá jẹ́ n sọ fún Adùn. Wọ́n ní tí ṣìgìdì bá ti fẹ́ tẹ́ ló máa ní kán gbé òun lọ sí swimming pool Olympic size ipò òun fẹ́ lọ wẹ̀ má tẹ̀ ọ́.
Ìwọ gan ló máa tẹ́. Máa fojú ẹ̀ wọn màá bọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo bẹ̀ ṣẹlẹ̀ ni. Máa fi ojú ẹ̀ máa fi wọn máa bọ́. Àṣé òpó wọ́n bá wọn àyẹ̀ so tún kí sí ẹ̀. Sọ́dọ̀ bí ẹ̀mí rí ẹni, ó máa ya wèrè o. O tún kí sí ìyàwó ọ̀gá ẹ̀.
Adùn, jáde.
O ṣe máa ní kí n jáde, wà títa ni jáde lọ síbo.
Jáde kúrò. Come on, get the fuck out! Fuck out of my house! Nonsense. Kí ni gbogbo?
Olóṣì, aṣẹ́wó, ó pretend. Kí ni, kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń pretend. Kí ló tó ń díbọ́n? Ò ń díbọ́n torí òun báyàwó ọ̀gá ẹ̀ sùn. Ó wá fẹ́ kí n lọ. Mi ò lọ bí. Ẹ́ ẹ́ Ayọ̀, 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 mo kú ọ, Ayọ̀, Ayọ̀, dìde, dìde, oya, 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 báyàwó ọ̀gá ẹ̀ sùn, gbogbo wọn, gbogbo everybody. Sọ̀rọ̀. Mo kú ọ.
Mi ò mọ̀ mọ̀ ṣe nǹkan tí mo ṣe ní just an unfortunate situation. Ẹ ṣàánú mi, mi ò mọ̀ mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́.
Love and love, oh, you are. Love and love, love and love.
Ọmọ náà jọ. Wo láròjinlẹ̀ ni. Ohun tí ẹ̀rú tó mọ́ ẹ. I mean, tí mo bá tiẹ̀ ń ṣe nǹkan kan tí ò dùn mọ́ ẹnu, I mean, tí mi ò bá live up to expectation nínú marriage yìí, ṣé bó yẹ kó pè mí kémi àti ẹjọ́ jókòó bí ọkọ àti ìyàwó kájọ sọ ní tùbínùbí ni? But no! You sought the easy way out.
I'm sorry.
Ọmọ náà yàjọ. O mọ reason tí mo ṣe dìde sọ̀rọ̀ yìí o. I did it because of your daughter. Ẹ̀rí ìfẹ́ ò sùn kò wo látijọ́ tó ti kò sí. I'm telling you. I mean, you hurt me badly, ọmọ náà yàjọ. You broke my heart into pieces.
Sorry, I'm sorry.
Why? Èmi máa tara ẹ̀sán lọ. Mo ti dáríjì ẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba ní kó lọ bẹ́ẹ̀. Kó tọrọ dáríjì tó pọ̀ lọ́wọ́ ẹ̀. Ilé ọkọ ẹ ló wà. Jókòó kó tọ́jú ọmọ ẹ. Ṣùgbọ́n o, listen. Mo fẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ àjọṣepọ̀ láàárín ọkọ àti ìyàwó tó máa wà láàárín èmi àti ẹ̀ mọ́ láyé àti láyé.
Sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
See what you have done. This attitude is a rada rada. Look at you, ó ń ṣe pálapàla. Love and love, fry pan to fire. Love and love, what a wrong desire. Adùn kékeré tó lọ mú ìkorò wá. Oh, this is on you, don't you blame nobody. Love and love, love and love, love and love. Oh, you are love and love, love and love, love and love. Oh, you are, oh, you are, oh, you are, oh, dàdúbúlẹ̀. Oh, you are, oh, sáré mọ́gì. Love and love, oh, jẹ́rán yẹn jẹ́. Love and love, see what you have done. Yeah. Love and love. This is love and that is law.